Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, who say Mohbad no go get justice? Make you come hear this one o. Update don shigbegbe. Petition upon petition. I talk am before and I still dey talk am again say una see this justice for Mohbad, in as much as say dem never put Mohbad for ground, secrets go surely expose. Damola, where are you? Come outside o. Wunmi Kirikiri don finally confirm o, whether they like it or not, because they don petition the three of them, Damola, Wunmi Cynthia Adebanjo and Adura, Mohbad brother. This is becoming more interesting. My people, make una come hear update. Make e no be like say na for my mouth na una hear am finish. But before then, I still remember una humble girl Rakis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe. Hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
CEO African Television, founder of Larry Omodia Foundation for Justice Reform. We call it Love JR, Larry Omodia Foundation for Justice Reform. We have been at the forefront of the justice for Mohbad. For those who know me, since inception of the movement for justice for Mohbad, we've been there fighting for DNA, making sure that DNA gets to court. We have successfully done, and new developments are now shaping up in the case of justice for Mohbad. Today, I attended with our barrister, Barrister Lara. We attended Panti Police Station based that we found Wunmi, wife of Mohbad, Adura, the brother of Mohbad, Damola, one of their family friends. The foundation has petitioned three people based on trending video evidence that may uncover the death of Mohbad. We're all aware of the video.
Moving from earpiece.
For our houses as this. So I really appreciate you guys. Some of you coming from Ibadan, some coming from different places. I just want to say thank you. Now, on the issue of Mohbad, I want to let you know that personally I sympathize with the family. It is not funny that a young boy, 26 years old, was taken at the prime of his life in Lagos State, where we are today, and the family has been subjected to so many ridicule, whether justified or not justified. The family of Mohbad has been through a lot. I don't know any family so much. Members have gone through allegations, but we, members of the public, by African Television and Love JR, we find it pertinent to bring petition against these individuals that I've mentioned. That is Wunmi, the wife of Mohbad, Adura, the brother of Mohbad, and Damola. We find it pertinent to bring this petition against them because of the video situation that is was predicated on the of a TikTok chat initiated by Adura Aloba and between Yomi Fabiyi and Adura Aloba, stating the true circumstances of Mohbad's demise. It is noteworthy to state that Adura, after his chat with Yomi Fabiyi, as an afterthought, decided to claim his TikTok account was hacked by one Damola Habib Ayinde, who we equally petitioned. His claim of the account being hacked is mischievous to us and has become a pattern among The individuals that were with Mohbad during the last 24 hours of his time on this earth. If you recall, when Bolatife Adeyemo, aka Darosha, was petitioned at the Police Command, Onikan, Lagos, for tampering with the corpse of Mohbad, thereby contravening Section 16 of the Coroner Law of Lagos 2007, Darosha had earlier made confessions prior to the institution of the petition against him on his Instagram story, stating that he had gathered experience of embalming deceased persons from his deceased father, whom he had embalmed before his burial. The petition against Darosha was predicated upon his own confession through his personal Instagram page, which was submitted as evidence in support of the petition at the Zone 2 Command. Upon Darosha's invitation to the police command, he vehemently denied the confession, alleging his Instagram account was hacked by hackers, and further stated that the embalmment of Mohbad's corpse was done by Adura, the principal suspect of our instant petition, that is Adura himself. The tampering of the body petition was then transferred to the state CID for further investigation, but there has been no development till date, even after the then AIG at the Zone 2, Mr. Durosimi Olatoye, promised to deliver justice in that case. It is evident that this is a pattern of confession and lies of devices being hacked so as to not bear responsibility by these boys, and this we will not tolerate any further. It is beyond obvious that this pattern must be stopped and accountability of actions must be taken to procure justice timely. One of the primary reasons for our petition is to ensure responsibilities are borne and justice is served. Taking a close look at Adura's confession to Yomi Fabiyi, you will see a corroborative string of facts stringing from the evidence Wunmi gave at the coroner court, where she admitted to a fight, and Adura spending and Darosha corroborated her story towards the deceased in his lifetime. Adura, before the coroner magistrate, stated that he heard a loud noise come from the deceased bedroom. He equally shared with Wunmi in his lifetime, and upon arriving in the room, he met his brother on the floor. This further corroborates his chat with Yomi Fabiyi. We as an NGO, Love JR Foundation and African Television, having the interest of the public, have placed the burden of the investigation of these new emerging facts on the Nigerian police as to conclusively procure justice for our dear son, brother, friend, singer Mohbad. We urge the police to immediately invite the three suspects on the face of our petition for further interrogation and to immediately conduct a phone forensic on the phones which have become the subject matter of this petition. We also urge the police to invite Yomi Fabiyi, as he will be of assistance to this case, being the principal witness herein, and he has disclosed his willingness to cooperate with the Nigerian police anytime he's called upon. Petition and put all developments in the public space for the purpose of accountability on the part of the Nigerian police. We want to trust that the police will show due diligence and honesty in the process, providing comfort to the public. We have lost confidence in the Nigerian system. However, we are hoping that together, if we work with the Nigerian police and we ginger them, they will deliver justice in every case. My brothers and sisters, members of the public, today marks a new beginning For the public to take charge, take control, assist the police in every sphere of life to get us justice. Again, Larry Omodia Foundation for Justice Reform, powered by African Television, together with our partners, have filed this petition, and there will be more petitions to come. If you're asking me why, you can't sit, do nothing, and expect something to happen. As a public, we urge you to contribute your own 2 cents to bringing Mohbad and everybody in Nigeria justice. I will leave the floor for the lawyer and members of the press if you have any questions. But Mr. Barrister, I think it's your time now. Thank you.
Thank you so much. Okay, well, just as Love Omodia Foundation has said, it's a foundation which is out to get justice for well-meaning Nigerians. We unfortunately are in a country and a system where very grievous crimes, in some cases, goes unpunished. However, some situations happens whereby when someone in the public domain and in the public eye, more like a celebrity, someone who is quite popular, a very unfortunate situation like this happens to such a person, it creates the need for us to really look into situations and see how we can get justice for persons. The young man in question, very unfortunately, passed on about 2 years ago, and it was a very unfortunate situation because it was a young man in his prime. I mean, we all don't pray for situations like this to happen, but sometimes they happen. But the most painful part is that after his demise, up until now that we speak, justice has not been gotten on his behalf. And that is why Love Omodia TV is here, Love Omodia Foundation. They are doing their possible best to make sure that they can bring justice for this young man. It has been a topsy-turvy ride from one situation to the other. Today they say this, tomorrow they say that. They approbate, they reprobate, they blow hot and they blow cold. But however, new facts emerging out by virtue of the chats which transpired between Yomi Fabiyi and Adura, that's Mohbad's younger brother, pointing to the fact that there is a video evidence somewhere which can actually bring justice for Mohbad. However, it's quite unfortunate that this particular video evidence in question is being downplayed, and there is a need for the Nigerian police to really take a very, very, very close and second look at this situation and get justice for this young man. Why? Because that particular evidence in question is too compelling to be overlooked. Yes, it's in the public domain, but the question is, what efforts are the Nigerian police taking to see how they can bring justice for this young man? So at this point, it's very, very expedient and very necessary that the justice system in Nigeria needs to regain the confidence of Nigerians. And the situation before us is one of those situations whereby the police can actually leverage on to really make well-meaning Nigerians believe that, look, justice is always and will always be attainable. So we believe that these new facts which have emerged are facts which will be of immense help to actually get justice for this young man. And we believe so much in the Nigerian police force. I mean, we believe in their competence and we believe in their capability to get justice. And we believe that by virtue of the fact that Love Omodia Foundation is really, really, really looking seriously into this matter, and they are ready to cooperate with the Nigerian police to make sure that justice is served and to bring all the three suspects to book. We believe that the Nigerian police will also play their part by taking out the requisite forensic analysis of the respective phones which has this evidence in them, and try to make something meaningful out of it to make Nigerians know that yes, we can actually get justice. Because we have a couple of situations which has happened. We are all very familiar with the EndSARS situation. It went left, it went right. Eventually, justice was not gotten. And a lot and more like that. But we believe that this young man in question was young, and he was such a loving young man, up all about his business, never tramples upon anybody, never hurts anybody, just doing his thing and making well-meaning Nigerians happy with his craft in music. But unfortunately, he was just taken out like that, and up until now, justice has not been served. So we believe that if the Nigerian police force can do something about this, Cooperate with the requisite NGOs, foundations, which are really ready to cooperate with them to work on getting justice for this young man, the spirits of well-meaning Nigerians will be alleviated once again, and they will believe that yes, the system is actually working. So we believe that Love Omodia TV have what it takes, and we also believe that the Nigerian police force will join forces with them to actually get justice for Mohbad. Thank you very much.
Thank you. So I want to ask.
Kú yẹn dáadáa kọ́ charge bọ̀bọ̀ yẹn fún pé irọ́ tó pa, because irọ́ tó ọ̀rọ̀ tí tọkọ yẹn can make Wunmi go for life imprisonment. Kọ́ wá challenge in that way, kọ́ wá wò bóyá bọ̀bọ̀ yẹn ò ní sọ pé èmi máa tún lọ ẹ̀wọ̀n imprisonment. Abẹ́ tí yàwó èmi tẹ́ bẹ̀ pé kí bá yín take fọ́ọ̀lù, ẹ tún sọ fún mi pé tọ́ọ̀ bá ti charge ẹ̀ kẹ́ mọ̀ pé wọ́n ń tọ̀ yín ni. Tó bá ti charge ẹ̀, because it is enough for a reasonable lawyer to charge that guy. Ṣe bẹ́ẹ̀ ti nílẹ̀ Àmọ́lá ló bá mi chat, ẹ lọ sí court kẹ́ competition against Damola yẹn, ẹ charge ẹ, kẹ́dẹ̀ lọ ṣe civil suit. Irú 1 billion tó fẹ́ gbà yẹn, kọ́ lọ gbà lọ́wọ́ Damola yẹn wípé o parọ́ wọ́n wù mí o, my client, pé ó bá ọkọ̀ ẹ̀jà tí ò dẹ̀ ṣẹlẹ̀. Bóyá Damola ò ní mú fídíò jáde, ọkọ̀ bẹ́ẹ̀ speaker pé ó dà pé tí ẹ ti fẹ́ máa sọ ẹ fẹ́ ṣe rédíò tó ọmọ mi lọ́wọ́. Ẹ̀yin tẹ sọ fún mi pé gbogbo connection lẹ́ní, gbogbo jọ́ọ̀jì Lagos State ẹ̀yin lẹ́ní.
Mr. Yomi, you know what they're saying is they said they will pardon Damola and they will charge him for 1 billion.
Pardon.
That's what the lawyer said at the press conference. You know what? They are all kids. They are all kids. They are making it up.
Gbogbo yín tẹ bá ráyè ìjọ tí kọ́ọ̀tì ẹ bá ráyè wá pàdé mi mẹ́, ẹ mọ̀ pé kọ́ọ̀tì ti gba àlejò. Ẹ rí fíìmù ńjọ́ yẹn, ẹ mọ̀ pé ẹ bá wò mí nínú fíìmù ni, ẹ má bọ̀ ń jọ ìjọ yẹn. Gbogbo ìtí gbogbo ayé ìṣe lórí social media, ẹ rí i pé ó yàtọ̀ síra wọn. Wọn ò ní ṣe ìdọ̀tí yẹn ṣùgbọ́n kẹ́sì ẹ ti wọnú court, they will bring me in as a witness. Èmi gangan ló fẹ́ gbá, èmi ni major victim. The only thing the tó ń parọ́ pàdúrà fẹ́ ṣe ni pé bọ̀dá Yomi o, èmi kọ́ ni mo fẹ́ gbà yín o, nítorí ẹ̀ mo ṣe ń sáré kìtìkìtì pé kẹ́ wá sí police station kẹ́ lè rẹ́ni tó fẹ́ gbà yín o, èmi kọ́ mo fẹ́ gbà yín. Ó dẹ̀ ní fìgbé garaga sọ, ẹ máa convince mi ni, torí tó bá yẹ pé 3 million ti bọ́ lára mi, wàá máa ní màá ti bu anybody sọ fún anybody owó mi dà, owó ojú eégún. Èmi yẹn lẹ́tí wá sọ di pátákópá tẹ̀tún ní èmi, wọ́n tún lé mi lọ competition against mo ní ṣe kọ̀ sán lórí social media yìí. Bàbá Kóredé tí ò dẹ́ṣẹ̀ tó kàn ń jà fún justice, ẹ tún fẹ́ sọ mí di offender àti kìíní, ẹni mi lọ tún competition against fún kíni? Wọn ò fi petition hàn mí, wọn ò ná petition against mi. You want English? Gbogbo àwọn emotion báyìí ò ṣe máa fi English àti kíní sọ wèrè lọ́ fi máa ń sọ̀rọ̀ báyìí o. You go dey try to pay for interpreter. Do you understand? Ẹ máa double click o, ẹ double click torí ẹ like entertainment. Ẹ̀yìn ẹ ti mú wèé ẹ tún ní fi gift ọdún tuntun yìí kó ṣe orí burúkú yẹn dáadáa, kó charge bọ̀bọ̀ yẹn fún pé irọ́ tó pa, because irọ́ tó ọ̀rọ̀ tí tọkọ yẹn can make Wunmi go for life imprisonment. Kó wá challenge in that way, kó wá wò bóyá bọ̀bọ̀ yẹn ò ní sọ pé èmi máa tún lọ ẹ̀wọ̀n imprisonment. Abẹ́ tí yàwó èmi tẹ́ bẹ̀ pé kí bá yín take fọ́ọ̀lù.
Hey, did you guys see this? I have to show you guys this. Let me do this. Let me put myself on the big screen. I saw this. I think it's a good thing to own. You know?
I'm sure some of you saw on the internet how some people use AI to generate a picture of me looking like an Alhaji. How many of you saw that one? The Lord said mockers will be louder and more aggressive this year than ever before. But unfortunately, Daddy says many of them will not survive this year.
Amen. I don't.
Imagine.
Ẹ rántí àwọn kan tó lọ sí wedding? Nígbà tó lọ wedding, akọ̀rí wọn tó kàn ṣe pé àwọn wà wedding tó ń jó tí gbogbo ẹ̀ ṣe kiri. Later later along the road la bá gbọ́ pé camera down ṣẹlẹ̀ ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Camera down ṣẹlẹ̀ ṣẹlẹ̀ o.
Followers lè já at any time.
Wọ́n fi gba monetization gidi o, mo ò ṣeré o.
Eléyìí tèmi sọ yìí, Àmọ́ àwọn kan, ọ̀rọ̀ Mohbad, wọ́n fi rọ̀kadà tán fi ń ṣiṣẹ́ Nàìjíríà.
ṣeré o.
Wọ́n gbé fọlọ́kadà wọ́n fi bá wọn ṣiṣẹ́ Nàìjíríà.
Mummy, mummy, ẹ̀gbọ́n ni àwọn èèyàn gba monetization gan.
Èèyàn kan ló já mi sí ní bíi time September yẹn lẹ́ni yẹn já mi sí pé à kí ló ń ṣe yìí, àwọn nǹkan tó yẹ kó máa cut ó cut ẹ̀ náà, ó kàn ń gbé 1 hour show sí 2 hour show, kàn gbé long hour, wàá ṣe 2 minutes, 3 minutes náà. Mo ní rárá, mi fẹ́ fi òkú ọmọ ọlọ́mọ gbowó, mi ìfẹ́. Ó ní à ó kàn ń waste time ẹni Ọlọ́run. Mo ní no, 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 one ẹ má jẹ́ kán ba, èmi ò fẹ́ wà láwọn tó máa ba case yìí jẹ́, ẹ jẹ́ ká ṣe máa wo bó ṣe ń lọ. Àìgbà tí mo rí pé wọ́n máa ti ń dojú ẹ̀rú, wọ́n máa ń dojú kínní ìrú.
Ọ̀rẹ́ Olúwa, ọ̀rẹ́ Olúwa, ṣó mọ̀ pé monetization látọ̀dọ̀ app tí wọ́n ń lò ní kò sí ní bọ́n ṣe ní fún wọn, bọ́n ṣe ní monetize page wọn, kò sí ní bọ́n ṣe ní fún wọn lówó monetization yẹn. Owó tí wọ́n make gangan gangan lórí justice
Ok, so àwọn tó ń gbowó lábẹ́.
Àwọn tó ń gba owó, tó ń gbé account sílẹ̀, àwọn ni mò ń sọ pé wọ́n make bàbá owó.
Bàbá owó, bẹ́ẹ̀ ni.
Wọ́n fi lọ ra alẹ̀ tó fi ń kọ́lé. Ìmí nínú wọn ó ti kan ilé ẹ̀.
Mummy, ṣe mọ̀ pé game tó máa tún ń ṣe, wọ́n tún ṣe lórí justice for Mohbad náà.
Òun náà ni mò ń sọ.
Ẹni àzìn pé game tí mò ń sọ ni pé ṣe mọ̀ pé tó bá ti rí pé èèyàn kan tó strong kan ó wà lábẹ́ kinní yẹn, ọwọ́ ẹ̀ wà nú ẹ̀, á kàn sáré gbẹ́ni yẹn sáré ni. Àwọn èèyàn ti tẹ́ni yẹn ló máa pe àwọn sábẹ́, ló máa sáré fáwọn lówó. Àwọn kàn ra máa ṣe díẹ̀díẹ̀, agbára yẹn tán ní láti ilẹ̀ yẹn kò ní ságbára yẹn mọ́.
Ṣé òun
Because wọ́n fẹ́ kó pe àwọn, wọ́n dẹ̀ ti pè wọ́n.
Nǹkan tó fojú mọ́mi láìtọ̀ wọn lọ́dọ̀ láti.
So no, ìyẹn tẹ̀ kọ́ ni mò ń sọ.
Dá owó tó.
Ìyẹn kọ́ ni mò ń sọ, mummy. Ẹ mọ̀ pé bí kí òkè máa sáré mi ní sọ́tọ̀ máa kọ́ sọ̀yàn kan. Ṣe rántí pé èèyàn kan gbà tó ń bá èèyàn kan jà, tó wá rí i pé ó ní èèyàn kan tó náwó gan tó wà interested nínú case ẹni yẹn, tó fẹ́ kọ́ máa drag ẹni yẹn.
Mo mọ̀ náà. Mo mọ̀. Ìyá olówó. Ìyá olówó ló ń sọ.
Ṣe mọ̀ pé wọ́n á pè wọ́n, ó wá máa pè wọ́n, á máa pè wọ́n, á máa rán àwọn different different people sí wọn, bí àwọn viewers wọn, á wá máa rán sí wọn pé àwọn kan sọ pé, "Ah, wọ́n fẹ́ fún yín £1,000, wọ́n fẹ́ fún yín $2,000, wọ́n fẹ́ fún yín ní kinní kan kinní kan." Ṣe mọ̀ pé rate tí wọ́n fi ń bú ẹni yẹn, tí wọ́n kọ́ fẹ́ kó sọ pé ìwọ soft pedal lára ẹni yìí, ṣe mọ̀ pé the same person ló máa fún ẹni tó ń bu lówó, the same person ló máa fún ẹni tó ń yìn ín lówó. A máa sọ pé òkè, ìwọ lọ soft pedal, iye báyìí ni mo máa fún ẹ. Ìwọ put pedal yẹn sókè, iye báyìí ìwọ náà máa gbà. Níjọ́ tí Kàsálà bá wá bọ̀ sí máa wọ pé, ah, bọ́ ẹni yìí ló ń fẹ́ mi náà lówó, kí n má bú mọ̀nà, ẹni ló ń fẹ́ mi lówó kí n má bú.
Irú ẹ̀ ní PS wá ṣe.
Ṣe mọ̀ pé wọ́n ṣe wọ́n ṣe lójú Mohbad náà?
Irú ẹ̀ ní PS wá ṣe. Irú ẹ̀ ní PS wá ṣe lórí justice for Mohbad. Irú ẹ̀ ní PS wá ṣe lórí justice for Mohbad.
The same person ló jọ ń fún wọn lówó, á sọ fún wọn pé ó yá, ìwọ gbé volume sókè, ìwọ gbé volume lọlẹ̀. The same people dẹ̀ ló fún àwọn méjì lówó.
Àwọn ni. Irú ẹ̀ ní PS wá ṣe náà. Irú ẹ̀ ní PS wá ṣe.
Ẹ rántí woman kan tó ṣe party náà tí wọ́n padà mú àwọn EFCC? Ẹ mọ̀ pé òun náà ṣe irú ẹ̀. Godmother wọn, dogmother wọn, dogmother. Ẹ rántí àwọn kan tó lọ sí wedding? Nígbà tó lọ wedding, akọ̀rí wọn tó kàn ṣe pé àwọn wà wedding tó ń jó tí gbogbo ẹ̀ ṣe kiri.